Ayọ̀ lànà Ọlọ́run pa wáyé bá.
Ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Mẹ́sáyà. Ọba tó pa wá mọ́ nínú ewu, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Bí mo bá láhàn tó pọ̀ tó 1,000, kò tilẹ̀ lè tó láti yìn ọ́. Àkàbà ìgbéga tí mo wà yìí ní next level. Ìyìn àtọpẹ́ fún Jah Jèhófà. Ìyìn ògo yẹ ọ́. Mo dúpẹ́ o bàbá mi, ògo yẹ ọ́. Èmi tí wọ́n pàtàkì wọ́n fi ra tùpà lọ́jọ́ sí. Mo wá dẹ́ni àtúntà fún wa lálẹ́. Mo wá sọ mi dayọ̀, mo wá dayọ̀. Ọ̀rọ̀ mi dijó, ọ̀rọ̀ mi dijó, ẹ wá bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Ẹ wá bá mi yọ̀ lónìí ayé yẹ mi. Mo rójú rere Ọlọ́run, ògo yẹ ọ́. Ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́mọ́. Èdùmàrè bá lè ṣe sẹ́. Tí mo dìde rí, gbogbo ayé ni yóò bá mi fi ìfijó yín bàbá. Jákèjádò àgbáyé òkìkí akán. Jẹ́ kó ṣeé ṣe dáàbò bò mí o. Àwọn tó kù tó bá ń bínú. Jẹ́ kínú wọn rọ̀, jẹ́ kínú wọn rọ̀ ká lè jọ fìdùnnú jayé pẹ́. Bí wọ́n bá wá kọ̀wé pa wọn ò bá wá ṣe wọ́n mọ́ṣẹ́. Bí wọ́n ṣe sáàpù ìyá kí wọ́n lè mọ̀ pé wọ́n lọ́ba. Bí mo bá ṣeré lọ́wọ́. Bí mo bá gbọ́lù, bí mo bá gbọ́lù inú àdúrà mo ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́mọ́. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe yín o, kájọ la ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá lù. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ́ náà. Àrònú tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn. So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ olùmọ̀jò dání. Ẹ bá mi sọ fún kòkó pé kí kòkó má máa yọ̀ mọ́. Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán. Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè òkun bójò bá ti dá. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé. Pàrònú tí ó yá bẹ̀rẹ̀.
You dey do wonder, yeah. You dey do wonder, yeah.
Welcome. What's your name?
Priscilla.
Cliff.
What are you guys doing here today?
Brought the wife out to just shop for Christmas.
We're gonna cook like a array of food, jollof rice, fried rice.
Omo, I would like come now. So are you done shopping now?
Yes, I am.
Let's go check out. Let's go check out. I got you. I got you.
I said I've never been surprised, and here I am today.
Santa is here for you.
You turn my life around. Give me
My baby is blessed. My baby is so dasha.
How many months pregnant are you?
7.
How's life going for you all right now?
We're grateful. I'm expecting my first child. I'm going to be a mom.
How long you guys been married for?
5 years right now.
Damn!
We thank the Lord.
Yes.
Hallelujah.
Amen. How's that going right now?
I'm yet to get started on that. You know, my baby set up my baby's room. We're moving and it's going to like take a whole lot.
I'm not gonna lie, I love your energy so much. But before we go, can I get my bag, please? Because baby is coming.
Yes, sir.
And I want baby to know that the Christmas before baby came was good.
Yes, sir.
I'm going to be giving you the sum of 1 million naira.
Whoa, that's quite a lot. My brother, thank you so much.
Happy giving birth. Merry Christmas, my love.
Thank you, Yes, my brother, thank you so much.
Husband in the chat.
Appreciate this, my brother. Thank you so much.
Love, man.